La taghfalan sábàbà al-kalami wa waqtahu wal kayfa wal kam wal makana jami'an. Èèyàn ò gbọ́dọ̀ fọ́nú fọ́ra kó gbàgbé kí ló fa okùnfà à ń bára ẹni jà. Èèyàn gbọ́dọ̀ fọ́nú fọ́ra kó gbàgbé ẹ̀, àfalábòsí ẹ̀dá nìkan ni ó lọ mú ọ̀rọ̀ látòrí, yóò wá rí, yóò wá ní aláṣejù ni wọ́n, kí ló fa tán fi já láṣejù? Òun ni kẹjá cartridge. Ṣé Markazi ní kọ́kọ́ lọ ń tọ́jà ni tó fi wá di pé ọ̀rọ̀ yẹn wá di lẹ́jẹ̀jì, ló fi di àjàngbìlà? Ṣé Markazi ń lọ kọ́kọ́ tọ́ dé ìtọ́ onítọ́ àbí délé onílé àbí lẹ́lẹ̀kọ́ mọ́lé onílé kó tó wá di wàhálà? Ẹ jẹ́ kí gbogbo àwọn kọ́kọ́ ronú, ìbẹ̀rù Ọlọ́run ní ká fi ronú yẹn o. Ìjọ táfà tí mò ń sọ yìí jáde, ó ní ẹ kíní kan ẹ igbá gbogbo bàbá ṣàsùn, bàbá nimat, àwọn kíní kan ẹ igbá ọ̀rẹ́ sádàmù ní kọ́lá sádàmù ní àwọn ni wọ́n jẹ́ ẹ olórí. Àfáàyàn ṣà ń lọ, ó ṣàdọ́gbọ́n fẹ́ máa lọ́ má dùn mọ́ Markaz, ó fẹ́ dọ́gbọ́n máa lọ́ má dùn mọ́ Rábítà, ó fẹ́ dọ́gbọ́n máa lọ́ Markaz mọ́ Rábítà kí wọ́n lè forí sọra wọn kíjà lè bẹ̀rẹ̀. Mo wá jáde nígbà náà tẹ́ ẹ̀ bá gbàgbé, mo wá ní àfà, kí ló kan ọ̀rọ̀ má dùn níbi ọ̀rọ̀ ẹ̀ ń sọ pé ẹ kinní kan ẹ bàbá àwọn bàbá yín ò kéré, ẹ ṣe ẹ̀yin Markaz nìkan lè rò pé kinní kan ẹ kinní kan ẹ ṣíà ní mudirul Markaz, ẹ ṣíà ní kinní kan, ẹ ṣíà ní lágbájá, wọ́n yan mufti, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò, àwọn ẹjọ́ wẹ́wẹ́, àwọn ọ̀rọ̀ tó ń rùn, ẹni alkalamu taafi, àwọn ọ̀rọ̀ tó ń rùn tẹ́ máa rí pé afá yìí wàhálà ló fẹ́ dálẹ̀ yìí. Ẹni tó bá ti jagun rí ó mọ bí ibi tó gun ti máa ń bẹ̀rẹ̀. Mo ti mọ sàkún ibi tí kinní náà ń lọ, mo ti mọ sàkún ẹ̀, mo ti mọ sàkún ibi tí nǹkan náà ń lọ pé ah, mo wá ń pe àfa ṣàkíyèsí, mo wá ní àfa ẹ sí mẹ́jọ tó ń sọ̀rọ̀ mufti, ẹ sí mẹ́jọ ń sọ báyìí, ẹ sí mẹ́jọ ń sọ báyìí, ẹ má, mo tún gbọ́ tẹ́yìn ló ń mú ọ̀rọ̀ mádùn mọ́rọ̀ mọ́ Markaz, ẹ fẹ́ dọ́gbọ́n dájà mádùn àti Markaz ilẹ̀ ni o, ẹ bẹ̀rù Ọlọ́run. Fẹ́ni tí ò bá gbàgbé nígbà náà, mo sọ̀rọ̀ náà, mo pàkíyèsí àfa. The next time àfa tún jáde tí wọ́n ẹ̀sọ̀ wá ń fọ́ lójú, ẹ kíní kan ni, ẹ gbá, ẹ kíní kan sórin lẹ́ ń kọ́ ní Markaz yẹn, àbórí fújì àbí kíní kan. Gbogbo ìgbà tí mò ń sọ yìí, mo dúró Markaz ò tí ì jáde o, wàláì wọn àti ìfèsì fẹ́ nìkankan, wàláhi wal Qur'an al-azim, wọn ì tí ì fèsì kẹfẹ́ nìkankan. Ẹ kíní kan, ẹ Markaz nígbà Markaz làwọ, ẹ ọmọ ta ló pọ̀ láàrin wọn wọn àwọn ọ̀rọ̀ yìí sáwọn tó bá kéwú ń bẹ̀ ṣé ni wọ́n sì dùn pẹ̀lú irú ọ̀rọ̀ táfà yìí ń sọ jáde? Ṣáwọn náà ó rárá gbé e mọ́ra pé yìí táfà yìí ń sọ ẹja mú un mọ́ra bẹ́ẹ̀? Kò sẹ́ni tí wọ́n fi nǹkan gún tí ò ní ṣe yé, kò sí, wàláhì làdùn. Kíjà yẹn má bàa lágbára dé lẹ́vù yìí, òun mo ṣe ń pe àfa yẹn. Mo wá ń pe àwọn tí wọ́n ń jẹ́ mùdírù lè kéwú náà, mo ń pè wọ́n ṣàkíyèsí pé ẹ̀yin tí àfa yìí wà lọ́ndà yín, ẹ pe àfa yìí ṣàkíyèsí. Nǹkan táfà yìí ń sọ yìí kò yẹ kó rí bó, kò yẹ kó máa sọrú ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ burúkú tó lè dá wàhálà lẹ̀ ni. Mo ṣe bẹ́ẹ̀. Ìgbà tó wá di ẹlẹ́ẹ̀kejì tí wọ́n á ṣe fídíò, gbólóhùn àpọ́nlé tí mò ń lò fàfà, Mo wá gba díẹ̀, mo bọ́ díẹ̀. Ẹ̀mọ́ ibi kí èèyàn wẹ̀wù àti ṣòkòtò, kó wá gba aṣọ, kó wá bẹ́wù lára, kó kú singlet. Wọ́n ní àfáà yìí, kí ló dé? Kí ni problem ẹ̀? Kí ló fẹ́? Tó ní kálukú bá ń jáde nínú ọmọ markazi, ṣé o mọ iye ọmọ markazi tí markazi ti produce? Àti kàńdánù rẹ̀ sínú wọn ni o, àtọmọ rẹ̀ inú wọn ni o, ṣé o mọ iye tí markazi ti produce? Tí markazi náà bá wá tú àwọn mọ́lẹ̀, èwo ni ipá yín lè ka nínú wọn? Kò sí. Kó tó di pé Maulana Mudirul Markaz wọ́n wá ṣe halkọ̀ kan, halkọ̀ tí wọ́n sọ yẹn, kẹ́límà kan péré ni wọ́n wí ń bẹ́ o, tó wá di wọ́n bú, wàláhì làzim, wọ́n bú bàbá máa wọ́n kàn ní Markaz wọ́n ní inú wọ́n ní ọwọ́ bí wọ́n ṣe dá máàdù kalẹ̀, ó tán. Wọ́n kílèmù, wọ́n wá jáde, wọ́n ní Markaz ò kílèmù máàdù pé àwọn làwọn ní máàdù náà. Mudiru dẹ̀ ń sọnù fídíò yẹn wípé alákọ̀ àwọn bàbá yẹn ò sì bàjẹ́. Mudiru ní alákọ̀ àwọn bàbá yẹn ò sì bàjẹ́. Ọ̀rọ̀ yẹn wọ́n ń sọ́bọ̀ ọ̀rọ̀ yẹn ní sísíra, àwọn yẹn wà lọ gé nígbà Mudiru ní àwọn làwọn dá máàdù kalẹ̀ o nínú fòrún Markaz ni. Mo ti ń wo ọ̀rọ̀ yẹn bọ̀ pé báfa yẹn tún ṣe jáde nìyẹn, báfa yẹn tún ṣe ń ó ṣáà ó rí i pé òun expand ọ̀rọ̀ yẹn kọjá mọ̀kọ́sídù Mudir lórí ọ̀rọ̀ yẹn. Mudiru ò tí ì bẹ̀rẹ̀ ọ̀rọ̀ o. Ààrẹ nìkan kan kó jáde nígbà náà pé àfa yìí tó ń ṣe wọ̀nrànwọ̀nràn yìí dákẹ́ láàrin ara yín ń bẹ̀. Àfa yìí iṣẹ́ tó ń jẹ́ yìí ààrẹ, kí ni tó ń wá, kí ni tó ń wá? Oníkálukú yín ló dákẹ́. Gbogbo yín lẹ dákẹ́ gẹ́gẹ́ bí àwọn tá à ń sin sínú ilẹ̀ ṣe máa ń dákẹ́ síbẹ̀ tá à ní mọ tán wí. Ẹ kò sẹ́ni kankan tó pe àfáà yìí ṣàkíyèsí torí kírú nǹkan báyìí má bàa ṣẹlẹ̀ náà ni àwọn jíjáde tí mo jáde ńgbà náà. Ẹ pe àfáà yìí ṣàkíyèsí. Ìbẹ̀rẹ̀ ogun lèèyàn máa ń mọ̀, èèyàn mọ tí ó parí ẹ̀. Tó bá lò lẹ́nu, rántí àwọn tí wọ́n lẹ́nu tí wọ́n mọ̀rọ̀ sọ jù wọ́ lọ. Tó bá lò ó mọ nǹkan dàrú, rántí àwọn tí wọ́n mọ bí wọ́n tún ṣe ń ṣe jù wọ́n náà lọ. Ṣùgbọ́n ìgbà tí Mudiru bẹ̀rẹ̀ sí ní fèsì ọ̀rọ̀, kó tó di pé lọ gbé bàbá wa Abdulrasheed Adiyatu, kẹ́ tó lọ gbé wọn wá, káwọn náà tó máa sọ tiwọn bí wọ́n ṣe sọ. Ìbéèrè tí wọ́n wá fẹ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn ni wípé ta ló lè gbarú ẹ̀ kí wọ́n fẹ́ tọwọ́ bọ ìjọmọlúàbí bàbá èèyàn kẹ wá máa expect kó ń tó òun dákẹ́? Rárá. Àwọn èèyàn ti mí ní Markaz sípẹ́, kìí ṣe sí látàyè Sheikh Adam ni wọ́n ti mí ní Markaz. Látàyè Sheikh Adam ni wọ́n ti mí ní Markaz. Ẹ mọ̀ pé gbogbo tó bá ti ń top, tó bá ti ń gbáwájú, yóò lọ́ta. Kò sọ́gbọ́n, kò sí tẹ́fẹ́, kò sọ́gbọ́n tẹ́fẹ́ dá sí, yóò lọ́ta. So àwọn èèyàn ti wá mí ní pé a tí Sheikh Adam bá kú, ẹ gbogbo nǹkan yẹn máa dínkù. Ọ̀tọ́lọ́hún lọ́ba tí máa ń darí nǹkan. Lahu malakutu kulli shay'in, òun ló ní ìkápá gbogbo nǹkan, òun ló sì lè yanjú gbogbo, òun ló mọ ibi tí nǹkan máa forí sọ, òun ló mọ ibi tó ń gbé nǹkan ẹ̀ lọ. Kò sẹ́ni kankan, kò sẹ́dá kan tó lè mọ̀.
Ìgbà tí mùdírù débẹ̀, wọ́n rí pé eléyìí ọwọ́ tó mú náà tún ń gbé bọ̀, ọmọ tó tún jọ bàbá rẹ̀ ni. Kí ni mọ́ríkàsì ń yanjú? Jọ̀rọ̀ mímọ̀ lọ. Kí ni mùdírù náà ń yanjú? Ọ̀rọ̀ mímọ̀ ni. So àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní àtàkì ilé bàbá ẹ̀. Kí ni ṣé wọ́n náà lè gbarú ẹ̀? Kán fẹ́ wọlé bàbá rẹ̀ kó wá dákẹ́, kán fẹ́ ba ìjọmọlúàbí bàbá rẹ̀ jẹ́ kó wá dákẹ́. Ṣé wọ́n náà lè gbarú ẹ̀? Ẹ̀ ń sọ̀rọ̀ bàbá rẹ̀ bí yóò ṣe dá, ìwà ń fèsì. Tó bá jásí pé irú wa là ń sọ̀rọ̀, wọ́n ní à wọ́n rán wọn iṣẹ́ ni ó dáa. Èmi kọ́ mo rán wọn iṣẹ́, èmi gangan tó já ara mi gbè. Ìwà ń fèsì kẹ́ ẹ mọ́ wo ṣe bàbá rẹ̀, ẹ wá láṣejù rẹ̀ pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé àṣejù rẹ̀ pọ̀, ẹ̀ ní látúbọ̀tán rẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ bá sọ bẹ́ẹ̀, ń bẹ́nu ọ̀rẹ́ tó sọ bẹ́ẹ̀ ni o, ń bẹ́nu ọmọ ilé ló sọ bẹ́ẹ̀ ni o, ń bẹ́nu ará àta ló sọ bẹ́ẹ̀ ni o, ń bẹ́nu ọ̀tá ló sọ bẹ́ẹ̀ ni o. Gbogbo bíkíbi tẹ́ bá ti láṣejù ẹ̀ pọ̀, ẹ̀ ní látúbọ̀tán. Insha Allah. Mo wá fẹ́ rán yín létí àwọn kankan. Níjọ́ tí àáfàá tó ní Daaru Naim, níjọ́ tó jáde gẹ́gẹ́ bí dáwà sàlàfíyà tó jáde, tó ní a fẹ́ pèpè sí kíní, kí ni tó fi bẹ̀rẹ̀ ju ọ̀rọ̀ markaz náà lọ? Tó ní markaz kìí ṣe lé tawhid, iyẹ̀pẹ̀, oògùn, ìwé àṣírí, òun ni wọ́n ń kọ́ àwọn níbẹ̀. Gbogbo bí táwa ti bẹ̀rẹ̀ ogun nìyẹn o. Wàláì, gbogbo torí ẹ̀ tí máa ń wọ ẹlòmíì nísìnyí tó máa ń ṣe fatafata wọn ẹ̀ wọ́n sí bẹ́ẹ̀ nígbà tó ogun gbóná. Gbogbo bí táwa ti bẹ̀rẹ̀ ogun, Alhamdulillah, nítorí Ọlọ́run ni a wà lẹ́nu, Alhamdulillah. Ẹ mọ̀ tí èèyàn bá gbọ́ nǹkan tó já sí pé ó jìnnà sódodo, irọ́ ni. Kéèyàn ní markazi ní ń kọ́ àwọn ní bọ́n ṣe ń tẹ yẹ̀pẹ̀, kéèyàn ní markazi ní ń kọ́ àwọn bí wọ́n ṣe ń ṣògùn, oríṣiríṣi tó sọ. Àwa táwa kéwú ń bẹ̀, àtàwọn tí wọ́n ti kéwú lọ́dún láti ọdún gbọ̀n nígbà náà, gbogbo wa wá jáde. Èmi ṣáà kéwú markazi, àìmọye tíra la kọ́. Lákọ̀ọ́kọ́ náà, ọ̀rọ̀ ọ̀rọ̀ ni kéèyàn sọ pé kò sí tawhid ní markaz, kò sí markaz ò ní àkídà tó wà sọ̀híhà níbẹ̀. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ni, wàhálà wọn fẹ́ bà markaz orúkọ jẹ́ ni. Kò sí àáfàá kan nílẹ̀ Yorùbá yìí, ẹ jẹ́ ń gbé bẹ́ẹ̀ kí má gbé gbogbo Nàìjíríà, kò sáfàá kan tó ṣe tíra àkídà tó dáa tó ti Sheikh Adam, tó ṣe tíra tawhid tó dáa tó ti Sheikh Adam. Challenge ni èyí tí àwọn baba ńlá rẹ bá ṣe, tí wọn náà bá wọn pé àwọn baba wa ló ṣe léyìí tó jẹ́ tíra tawhid, gbé jáde káwá gbé tí Sheikh Adam jáde fún ẹ. Tó já sí pé gbogbo kíláàsì kọ̀ọ̀kan ló ti ní tíra tawhid tá à ń ké ní Markaz. Àti tí àwọn àáfàá tán ti lọ tí wọ́n ṣe, tí bàbá tún ṣe ṣẹ́ríwú rẹ̀, àti tí bàbá ṣe fáwọn ọmọ tàdírí, àti tán ṣe fún sana àwọn tó wà ní mọ̀rọ́hílù ìdádíyà, àtàwọn tó wà ní mọ̀rọ́hílù thanawiya tí Sheikh Adam ṣe, gbogbo ẹ̀ ní àwòbá ẹ̀ kó jáde. Ẹ kò sí tawhid ní, so wọ́n kàn fẹ́ mọ̀ọ́mọ̀ bàbẹ̀ yẹn ló kọjá kàn fi bring it down, àwọn ò lè rí dáwà tí wọ́n gbé jáde torí pé àwọn fẹ́ pèpè tawhid. Kò sì sí tó fà á. Ẹ jẹ́ kí n sọ àwọn kankan fún yín, ibi tí wọ́n ti fẹ́ gbà wọlé kí n ṣàlàyé fún yín. Àwọn ọmọ kan bẹ, wọ́n mú wọn wá sílé kéwú, àwọn bàbá wọn Ògún ni wọ́n ń bọ. Wọ́n sì wá rí i pé àwọn ò ní látúbọ̀ tán níbi táwọn ń ṣe yìí, ìsìláàmù lọ́nà, àfi káwọn mú wọn lọ lé kéwú. Ọmọ tí bàbá rẹ̀ ń bọ Ògún tán mú wá sí mọ́ríkàzì, tí mọ́ríkàzì wá kọ́ ní tawhid, tí mọ́ríkàzì kọ́ ní àkídà, tí mọ́ríkàzì kọ́ ní ṣẹ̀ríà, tí mọ́ríkàzì kọ́ ní lọ́gà, tí mọ́ríkàzì kọ́ ní gbogbo àwọn ẹ̀kọ́ tí yẹn ń kọ́ yẹn, mọ́ríkàzì kọ́. Ṣé ẹ mọ̀ yìí pé kò sí kó má tán lára ọba, kò ní tán lára ọmọ ọba kó má kù dánsákì? Ihun tí wọ́n ń ṣe ń lé wọn yẹn ò ní tán, áfárù orípa yẹn ó sì kù díẹ̀díẹ̀ lára ẹ̀. Òun ló fà lẹ́fẹ̀rẹ́ lòmíì. Ẹ̀wọ̀n ni àwọn mọ́ríkàzì ní nǹkan báyìí náà ń ṣe, ìgbà báyìí náà ń wú, ẹ̀kẹ́ nǹkan báyìí náà ń ṣe. Mọ́ríkàzì ti ṣiṣẹ́ tiwọn lára wọn, kò sílé kéwọ̀ ọ̀hún. Òun ni mo tún sọ gbogbo ẹ̀yìn ẹnu mo fi ń sọ yìí. Kò sí nínú history ilé kéwú tán ti ń dálẹ̀ ńlẹ̀ Yorùbá o, kò sí ilé kéwú ọ̀hún tó ṣiṣẹ́ tí mọ́ríkàzì ṣe. Mo rò pé ẹ̀ mọ nǹkan tán, ẹ̀ mọ ilé kéwú tán ń pè mọ́ríkàzì, ẹ̀ mọ ilé kéwú tán ń pè ní mọ́ríkàzì, ẹ̀ mọ ìgbìyànjú tó ti ṣe láti ìgbà tán ti dálẹ̀ 1952 àtàlẹ́ yawmil hadir tó fi wá di àsìkò tá à ń sọ yìí. Ẹ mọ nǹkan tó ń pè mọ́ríkàzì, ẹ mọ àwọn tí mọ́ríkàzì ti produce àtòríṣiríṣi èèyàn tí mọ́ríkàzì. Ẹlòmíì ọmọ ta ni, ọmọ gáràjì ni, bàbá rẹ̀ ní àgbà nínú àwọn onígáràjì. Wọ́n ti wá wòye pé àwọn òwò àwọn káwọn kéwú torí bọ́n ṣe ń rí àwọn àfáǹgbà náà inú wọn ń dùn. Wọ́n wò pé ilé kéwú làwọn mú wọn lọ, ẹ mú lọ sílé kéwú Ajé Ádámọ̀ lágége. Ẹ mú wọn lọ lé kéwú Ajé Ádámọ̀ lágége. Ẹ sọ fún mi, ọmọ gáràjì tó ti mú gbó táwọn mú wa márkàzì tó wá mọ kéwú, ṣé kò ní sí àwọn tí ẹ̀jẹ̀ tí bàbá rẹ̀ fi bí kò ní sí lára ẹ̀ ni? Èyí tí ò bá sí lára ẹ̀ rárá mọ́ láti márkàzì rí gbogbo ẹ̀gbà. Àwọn míì wà márkàzì rí gbogbo ẹ̀gbà lára ẹ̀ o, àwọn míì wà gbogbo ẹ̀kọ́ ni márkàzì rí gbà, yóò ṣẹ́kù. Nǹkan tí rọ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ ń dálé kéwú lẹ́ ń sìn tẹ́ ẹ wá ń sọ. Á ó bà mí nú jẹ́ fún ẹ̀dá ń pè ní Dr. Nasiru. Á ó bà mí nú jẹ́ fún gan, kó máa sọ lẹ́nu ẹ̀ nígbà tó fẹ́ kalẹ̀ kéwú. Ẹ mọ̀ àwọn ọ̀rọ̀ mi àti ẹ̀ máa gbọ́ ẹ̀ ọ̀gá ṣé nìyí pé ẹ má mú lọ ọmọlé kéwú, ẹ má mú ọmọlé kéwú tẹ́ fẹ́ mú àwọn ọmọ yìí lọ. Ṣé mọ̀ yín pé àwọn ọ̀rọ̀ tẹ́nìkan ń sọ tó fi ń bú àwọn bàbá tá à ń pa tí wọ́n ń pariwo ẹ̀ náà làwọn náà wá sọ yìí. Ẹ mọ ilé kéwú tẹ́ fẹ́ mú àwọn ọmọ yìí lọ o, ilé kéwú tí ò sí táwọn hídùn bẹ́ẹ̀. Àmọ́ inú mi dùn, mo gbọ́ ọ̀rọ̀ kan láàárọ̀ yìí, inú mi dùn gan, torí pé tabarẹ́ nìkan tó rò pé òun kan lè sọ̀rọ̀ anyhow, tó bá ti rẹ́ lómi tó bá ti kọ̀rọ̀ yẹn sí wọn lẹ́nu padà pé ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ tí ń ròyìn kọ. Inú mi dùn gan nígbà tí mo gbọ́rọ̀ dókítà wa yẹn, Dr. Muhyiddin Murtado Abdulsalam, ọmọ bàbá Madu ni ẹni yìí. Ó ní iṣẹ́ ẹ̀yin tẹ̀ ń sọ yìí pé Markazi ò ní tawhid, pé ká má mọ́ ọmọ lọ bẹ́ẹ̀, pé ṣé ẹ fi bẹ̀rù Ọlọ́run sọ̀rọ̀ yẹn? Ọmọ bàbá Madu ni ó. Ó ní ṣé ẹ fi bẹ̀rù Ọlọ́run, ó ní ṣé ẹ fi sọ̀rọ̀ yẹn. Ẹ wá kalẹ̀ kí ó ẹ wá dákọ̀ Markazi, ẹ tẹ́ ẹ bá ti fi ka Markazi kò sí lè kí ó mọ̀. Ẹ wá ní ẹ kíní kan, ọ̀rọ̀ jágbajàgba ló ń jáde ńbẹ̀, ọ̀rọ̀ rádaràda ló ń jáde ńbẹ̀. Ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì ro àtúbọ̀tán. Dr. Muhyiddin yẹn wá sọ pé òun ṣe findings pé wọ́n ní kò sí tawhidi Markaz, òun wá rí i pé irọ́ ni, wọ́n ń kọ́ àwọn ọmọ ní tawhidi ń bẹ̀. Wallahi bó ṣe rí nìyẹn. Kódà ẹni tó jẹ́ ọ̀tá tó ti jọmọ Markaz tó ti jáde ń bẹ̀ yìí tó sọ yí pé àwọn ò kọ́ tawhidi yẹn, ó mọ̀ pé òun kọ́ tawhidi nígbà tó ń wà ní kéwò.
Ẹni kó jáde kó búra pé wọ́n kó ohun tàwhídì, wọ́n lè sọ ọ́. Ṣùgbọ́n ní tán fi bẹ̀rẹ̀ dáwọ́ àwọn irọ́ ni, irọ́ náà fi pinlẹ̀. Wọ́n fẹ́ purọ́ fáwọn èèyàn torí ibi tí wọ́n ń lọ àti tán fẹ́ jẹ. Páwọn náà fẹ́, àwọn náà ṣàfẹ́ ga bí mọ́ríkàsì ṣe ga. Sòtẹ́ bá fẹ́ ga bí mọ́ríkàsì ṣe ga, kì í ṣe pé kẹ́ wá fa mọ́ríkàsì wálẹ̀ lẹ́yìn ó fi ga. Ẹ lè ga lọ́nà míì. Sẹ́yìn wàá rí pé bẹ́ẹ̀ ṣe ń látijọ́ tẹ́ tí wàá ń sọ̀rọ̀ yìí, ṣé mọ́ríkàsì wá wálẹ̀? Mọ́ríkàsì tó ń fẹ̀ sí ni, mọ́ríkàsì tó ó ní lọ síwájú sí ni. Ẹ̀yin náà ẹ wo iṣẹ́ ribiribi tó ń jáde ní mọ́ríkàsì látijọ́ tẹ́ tí wàá ń fa ọ̀rọ̀ mọ́ríkàsì, tẹ́ tí ń wá, tẹ́ tí ń ṣe muhawala, tẹ́ tí ń gbogbo possible best yín pé kí mọ́ríkàsì yìí kẹ́ ẹ ṣá bá lórúkọ jẹ́, kẹ́ ẹ fi ìkórìíra ẹ̀ sẹ́mi àwọn èèyàn. Ṣó wá rí bẹ́ẹ̀? Ẹ̀yin ló kù tẹ́rì ọkàn wọn máa jẹ yín wípé ah, n tẹ́ ṣe yìí kò ní tán lẹ̀, a sì ní gbàgbé yín nínú tán. Gbogbo tẹ́ ẹ sọ nípa mọ́ríkàsì yẹn, wàláhì, a ní gbàgbé yín nínú tán. Dr. Muhyiddin yẹn ló wá sọ wípé a rí i pé tàwídìí wà mọ́ríkàsì, irọ́ lẹ̀ ń pa. Tẹ́ ẹ bá ní mùṣkílà pẹ̀lú máàdù pẹ̀lú mọ́ríkàsì lọ́tọ̀, ẹ sọ yẹn lọ́tọ̀, ẹ má fi ọ̀rọ̀ pé ẹ tàwíìdì kò sí ń bẹ̀, ẹ má fi wọlé. Ó dáa, ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ ní tàwíìdì ń bẹ̀, tàwíìdì wo ló yọ lára àwọn ọmọ tẹ́lẹ̀ ń kọ́ níbi gbogbo ìwà táwọn náà ń wù àtẹ̀yí tó jáde tó fẹ́ máa forí wọn gbára wọn? Ṣé tàwíìdì wà nù yẹn? Ṣé tọlọ́hun nìyẹn? Bọ́lọ̀ ṣe ní ká ṣe nìyẹn. Ó yá, mo dúpẹ́ fún Dr. Muhyiddin yẹn kan náà, ọmọ bàbá wa ní mad, torí pé kéèyàn sọ òdodo, ah, wàláì, àfi kéèyàn kì tí èèyàn bá sọ òdodo ká kì. Ìbí yẹn ń parọ́ náà là ń kó sí lẹ́nu yìí. Ẹni tó wá sọ òdodo ń bẹ̀, kódà ìgbà tí mo gbọ́rọ̀ Dr. Muhyiddin yẹn, ó jẹ́ kí gbogbo ọ̀rọ̀ míì tí yẹn fẹ́ ó wúyàn kí yẹn fẹ́ sọ, ó yẹ kó tán ní, ó yẹ kó tán lẹ́mìí yẹn pé ah, ṣèbó lòdodo kan lé. Ó yẹ wá sọ fún mi. Ìgbà tí yẹn sọ tó sọ, Mùdírù náà wá jáde, wọ́n wá sọ tó lágbára. Ṣé pé Mùdírù kọ́ ló sọ̀rọ̀? Mùdírù kọ́ ló sọ yìí pé ẹ kíní kan àwọn kan náà kọ́ lọ bú òun ló kọ́kọ́ sọ yìí pé iyẹ̀pẹ̀. Òun ló kọ́kọ́ sọ yìí pé iyẹ̀pẹ̀ ni wọ́n ń kọ́ wọn ní mọ́ríkàzì. Ṣé Mùdírù ó wá dákẹ́? Mùdírù ó dákẹ́? Àbáwá tá a jọ mọ mọ́ríkàzì ń bẹ̀, tá a sì fẹ́ kílíkí wó bàjẹ́, tá a sì mọ̀ yìí pé kíláàsì tá a ti kéwú, ibi gbogbo kíláàsì tá a fi jáde, wọn kọ́ wa ní nǹkan tó jọ mọ́rọ̀ yẹ̀pẹ̀. Táwa náà wà dákẹ́? Ṣé Mùdírù yẹn náà dákẹ́ kẹ́ balẹ̀ kí o bàbá rẹ̀ jẹ́? Ẹ wá láṣejù rẹ̀ pọ̀. Alẹ́ ẹ̀ ní látúbọ̀tán gbẹ́ndẹ́ bá láṣejù rẹ̀ pọ̀. Gbogbo ilẹ̀ wà ń bẹ̀ o. Ìjọ tí Kùtùbí jáde, bàbá Wàzírù Ìwó, ẹ máa gbọ́rọ̀ yẹn o. Ìfẹ́ kẹ́yìn náà máa gbọ́. Ìfẹ́ kẹ́yìn náà máa gbọ́. Mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́. Gbogbo ẹnikẹ́ni tọ́rọ̀ yìí bá kàn, mo fẹ́ torí ẹ̀ mo fẹ́ káwọn yẹn ṣíà program yìí. Mo fẹ́ kẹ́yìn náà máa gbọ́. Gbogbo ẹnikẹ́ni tó mú mọ́ríkàzì lọ́ta lénìí, àbí tí ìkan nínú wọn jáde tó sọ̀rọ̀ táwa dá ọ̀rọ̀ padà tó wá ń ta wọ́n lára, tó wá generalize ẹ̀, àbí wá sọ Mùdírù láláṣejù pé ẹ òun náà ni òun ló sọ̀rọ̀ sílẹ̀ yìí, àwọn tí bàbá rẹ̀ bá ṣe lánàá, ẹ gbogbo wọn ló ń sọ̀rọ̀ sí. Kí làwọn ọmọ tí bàbá wọn tí Mùdírù tí bàbá wọn tó bá Mùdírù tí wọ́n bá ṣe Àdàmù ṣe lánàá, kí ni àwọn ọmọ tí wọ́n ń sọ kó tó di pé Mùdírù sọ̀rọ̀? Ṣé Mùdírù kàn déédéé sọ̀rọ̀ ní? Ṣé ó kàn jáde ó kàn sọ̀rọ̀? Tàkọlù ẹ ṣe làákàyè náà. Mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́rọ̀, mo fẹ́ máa yọ fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Gbogbo ìgbà tọ́rọ̀ yín ṣẹlẹ̀, gbogbo ilẹ̀ wà láyé, ẹ̀ ń wòran náà ní pé ok, ẹ dàn, à ń gbádùn àfa Imran, àwọn láìkọ̀rọ̀ tó sọ yẹn, Ẹ yẹpẹ̀. Àwọn èèyàn mọ̀ pé mọ́ríkàzì ò ń ṣe ilé kéwú náà yẹ kó mọ̀ mọ́ lọ. Gbogbo yín lẹ̀ ń wò ńgbà náà pé à ń gbádùn ọ̀rọ̀ yẹn. Kílẹ̀ èwo la rí tó jáde ńgbà náà, àbí wo la rí tó lọ bá ní dárú rẹ̀ tó lọ sọ fún wípé ah, ọ̀rọ̀ yóò dáa, ọ̀rọ̀ yóò dáa? Èwo ló jáde nù yín gbà náà? Number one nìyẹn. Ǹjọ́ tí Kútùbí jáde tó sọ yí pé Sheikh Ádámù ló ń kọ́ àwọn ọmọ tí wọ́n ń fi nǹkan ọmọkùnrin ṣe oògùn owó, òun ló kọ́ àwọn onígbó, òun ló kọ́ àwọn ọmọ mùtí, òun ló kọ́ àwọn gbá, òun ló kọ́ àwọn ọmọ àwo. Ṣe mọ̀ pé gbogbo yín lẹ dákẹ́, ẹ̀yìn hèlì ẹ̀ ní kí ah wàláhì, ah ìwọ owó kí ni Kútùbí lánàá ni, ah gbádùn ẹ̀ gan, ah aláì. Òun wá sọrú yìí tó sọ yẹn, ẹ̀ ẹ́ expect káwọn ọmọ márkàzì tí wọ́n jọ márkàzì gidi kan dákẹ́. La'natullahi ala zalimin. Ìgbé Ọlọ́run kó máa bálábòsí. Ìyẹn ẹ wo ọ̀rọ̀ bàtàbàǹtà wọn, ẹ wo adúrú iṣẹ́ tí Sheikh Ádámù ṣe láyé, ẹ wo gbìyànjú wọn ní Islam, ẹ wo tó ń fi gbogbo ìgbésí ayé wọn ṣe lórí àwọn ọmọ ọlọ́mọ, lórí kí Islam lè máa exist lọ nílẹ̀ Nàìjíríà àti èdè Lárúbáwá. Tọmọ Yorùbá ó máa sọ Lárúbáwá wájú Lárúbáwá, tí Lárúbáwá ó máa ròyìn pọ̀ mọ́ Lárúbáwá ni, tí ó máa ṣe, tí ó máa sọ̀rọ̀ ẹ̀sìn níwájú ọmọ Lárúbáwá, tí ọmọ Lárúbáwá máa ròyìn pé àbí ọmọ ara wa lélẹ́yìí ni. Ó wá sọ adúrò ọ̀rọ̀ yẹn bàǹtàbàǹtà. Níbo ni gbogbo yín wà? Níbo ni gbogbo yín wà níjọ́ náà? Níbo ni gbogbo yín, níbo lẹ wà? Ẹ sọ̀rọ̀, ṣùgbọ́n inú yín ń dùn ni. Inú yín ń dùn ni. Ìgbà wo tí ọ̀rọ̀ tí Kútùbí sọ nípa Márkàsì lánàá ni, aláwọ̀ Márkàsì yẹn ṣé wọ́n á gbà sáwọn nìkan ni. Ẹ dúró lórí òdodo, ẹ dúró lórí òdodo, ẹ ṣe ṣáì ààrẹ ni tó jáde nínú yín pé ah tí òun sọ Márkàsì kó wá jáde nínú yín wá sọ pé ah ọ̀rọ̀ tó sọ sí Sheikh Ádámù kò ń sọ̀rọ̀, ah ó parọ́ mọ́ wọn ni, bàbá yẹn ò rí bẹ́ẹ̀. Ṣèbínú yín ń dùn gbà náà ni. Sẹ́ni tó wá sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ wá expect kọ́mọ ẹ̀ dákẹ́. Ọmọ ẹ̀ tó bá dákẹ́ àbí tó bá ń bá wọn tí wọ́n ń sọrú ọ̀rọ̀ báyẹn ṣe, ẹ ti mọ̀ yín pé eléyìí ò fẹ́ràn bàbá ẹ̀. Wọn ò ní sọ̀rọ̀ sí bàbá èèyàn bẹ́ẹ̀ kínú yóò dùn. Àwa tí ẹ pé Sheikh Ádámù kọ́ ló bí wa gan, tán bá fi lè sọ̀rọ̀ kan tá a mọ̀ yín pé bàbá yìí ò lẹ́tọ̀ọ́ sọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ara ó ṣe bákan, ìyẹn lè mọ́ rọrùn sùn gbà mí gan. Ah, ìwọ ó lè mọ́ rọrùn sùn. Níbo lẹ wà ń gbà náà? Tí Mùdírù bá wá fèsì fún tọ̀hún padà ní ọ̀rọ̀ tó tún lágbára jù bẹ́ẹ̀ lọ, ṣàṣejù ẹ̀ pọ̀ náà ni. Kó dákẹ́ kẹ́ ẹ borúkọ bàbá rẹ̀ jẹ́, kó dákẹ́ kẹ́ ẹ fẹ́ fa iṣẹ́ bàbá rẹ̀, kẹ́ ẹ fẹ́ fà wálẹ̀, kó dákẹ́ àbí kẹ́ ẹ fẹ́ pé bàbá rẹ̀ ní nǹkan tí wọn ò jẹ́ láburú, kó dákẹ́. Ọmọ bíbí inú Sheikh Ádámù tó bá dákẹ́ irú ẹ̀ tí ò sọ, irú ọmọ bẹ́ẹ̀ ò fẹ́ràn bàbá ẹ̀. Tó bá jẹ́ni tó jó di gan, tó bá jó di, tó bá yẹ kó ọmọ Sheikh Ádámù yẹn gan jẹ́ odi tí ó lè sọ̀rọ̀ àbí tí ó lè challenge ẹni ẹgbẹ́ tó ń sọ yìí ò rí bẹ́ẹ̀, èèyàn gbọ́dọ̀ rí nínú haraka rẹ̀ pé ah àìlè sọ̀rọ̀ ni ò jẹ́ ó mọ tí ó wí, àmọ́ ẹ ti rí i pé ah ìjó di rẹ̀ gan-an òun ni ó ká lówó kò, ẹ ti máa rí ìbínú lára ẹ̀. Ah, bàbá mi náà sọ̀rọ̀ sí báyìí, Àbáwọn èèyàn rò pé mùdírù ni wọ́n ń bàjá ni. Wàláì Sheikh Adam ni. In lam ta'rifu fa'rifu al'an min al-yawm fa'rifu. Lọ́mọ láti ní lọ pé Sheikh Adam náà ń bàjá, kì í ṣe mùdírù. Wàláhi wal Qur'an al-azim. Wàláhi wal Qur'an al-azim. Ṣé kí ni yóò sọ̀rọ̀ mọ́ ni? Àwọn èèyàn ti sọ pé check audio. Ah, ṣé kí ni yóò sọ̀rọ̀ mọ́ ni? Ẹ dákun. Ah.
Ṣé kí ni yóò sọ̀rọ̀ mọ́ ni?
Ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ nbí. Ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀. Àbí?
Ṣé kí ni yóò sọ̀rọ̀ mọ́ ni?
Ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ nbí. Àbí ó ń sọ̀rọ̀?
Ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀.
Ẹ dákun, ẹ̀yin ní kẹ́ check fóònù yín. Ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀. Ẹ dákun, ẹ̀yin ní kẹ́ check fóònù yín.
Ṣé kí ni yóò sọ̀rọ̀ mọ́ ni? Ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ nbí.
Àbí ó ń sọ̀rọ̀?
Ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀.
Ó ń sọ̀rọ̀. Aha, àwọn yẹn láwọn ń gbọ́ mi dáadáa. Kí mùdírù wa gbọ́rú àwọn ọ̀rọ̀ yẹn kó wá dákẹ́. Ó wá àbó fèsì kẹ wá ní ẹ àṣejù mùdírù pọ̀. Ẹ̀ ń sọ̀rọ̀ sí bàbá rẹ̀, ẹ wá ní ó wá fèsì. Ìgbà tó ń wá fèsì lẹ wá láṣejù ẹ̀ pọ̀. Ṣe ẹ̀rí pé olórí ibú nìyí ni? Olórí ibú nìyí tí wọ́n lè gbà kan sọ ọrú adúrò ọ̀rọ̀ yẹn sí bàbá rẹ̀. Níjọ́ tọmọ kan tó sọ pé Sheikh Ádámù ló ba ẹ̀sìn ilẹ̀ Yorùbá jẹ́. Ah. Ah. Níbo ni gbogbo orú yín wà nígbà náà? Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ṣé ń látúbọ̀ tán báyìí? Ṣé ń látúbọ̀ tán báyìí? Wa man yahkum an abdula wa takhshuna. Wa man yahkum an alina wa tajmuda. Ta ló fẹ́ dájọ́ wípé kí mi máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí wọ́n sì máa hùwà burú sí mi? Ta ló ń tọ̀ ọ́n? Ọ̀rọ̀ àfọ́nímọ̀ kọ́ mà ní. Ta ló fẹ́ dájọ́ wípé kí mi máa náwó ọwọ́ mi fún ọ kí wọ́n sì máa ṣàwọn sí mi? Ọ̀rọ̀ àfọ́nímọ̀ kọ́ mà ní. Ẹ já fi ọ̀rọ̀ yín ká fi yí, ká fi ṣíra wa, ká fi yẹra wa wò náà. Bí ṣáwa náà lè gbàrú ẹ̀. Tẹ̀ fi ń lọ mọ́ríkàzì, tẹ̀ fi ń lọ Sheikh Adam yẹn, ṣáà lè gbàrú ẹ̀. Kí ló dé tá a fẹ́ máa yọ ẹ̀tọ́ mọ́ríkàzì kúò, tá a fẹ́ máa gba ẹ̀tọ́ ẹ̀, tá a fẹ́ fún lẹ́tọ́ ẹ̀, ní tó tọ́ sí a fẹ́ gbé fún limadha? Ṣé nítorí pé àwa náà fẹ́ gòkè yìí? Ṣé ẹ mọ̀ yí pé ìgbà tó di ọ̀rọ̀ ó ṣe sọ Ihu Bukhari, kò ṣe sọ Ihu Bukhari tí mùdírù ń pe gbogbo aṣàkíyèsí pé àdìsí yìí eléyìí àwọn mustashirikun wọ́n ti ń wá ọgbọ́n tán fẹ́ fi sọ pé ànábì ló sọ̀rọ̀ yìí, tó sì já sí pé ànábì kọ́ ló sọ, tí ó sì pọ́n ànábì lẹ́kàn nírú ànábì ló sọ ọ̀rọ̀ yìí, tí mùdírù ń pe gbogbo aṣàkíyèsí lórí pé mùdírù ń fi mímọ̀ wọn nájú wa tó mímọ̀. Ṣe mú oríṣiríṣi èébú tó wá lọ́tún àti èyí tó wá lósì, tó bá já sí pé irin ganan fi kírètì mùdírù yẹn, tó bá pé irin náà fi kírètì bọ́dì ẹ̀, ó yẹ kí irin yẹn gan ti weak. Irin ni wọ́n fi dá mùdírù Markaz pẹ̀lú àwọn àtàkì oríṣiríṣi, àtọ̀tá alé, àtọ̀tá àta, àti ọ̀tá ọ̀nà tó jìn tó ní kálukú ń dán mú àtàkì wá. Tó bá sí pé irin náà fi dá mùdírù, ó yẹ kí irin yẹn ti weak Kó ti fọ́ pẹ́yẹpẹ́yẹ. Sẹ́yìn ò mọ̀ pé Ọlọ́run ló gbé dúró ni? Sẹ́yìn ò mọ̀ pé Ọlọ́run ló gbé mùdírù yẹn dúró tó fi wà bó tún ṣe wà yẹn? Ẹ mọ̀ pé Ọlọ́run ni. Ah, ẹni tí ò fíìlì, tí ò mọ tó ń ṣẹlẹ̀, tí ò fíìlì orin tí mùdírù fíìlì yẹn, kò lè explain yẹn, kò lè ṣàlàyé ẹ̀. Ẹ gbọ́, àtúnpadà àrípọ́n láwọn kan tó ń bẹ, wọ́n tún ń sponsor àwọn kan wípé ẹni àníṣe ṣàmọ́ bá wa bù ẹgbowó owó oríṣiríṣi. Kò sí ìta, wàláhì kò sí ìta àmọ́ ń bẹ̀. Ẹ gba owó ẹ máa fi bá wa bù. Kódà wọ́n ń kọ́lé fẹ́ lómi, kódà wọ́n ń ra mọ́tò fẹ́ lómi, gbogbo ẹ̀ la gbọ́. Ó yẹ gbà, àwa la máa fún yín. Ó yẹ gbà ilé, yẹ gbà millions of naira, ó yẹ gbà, ẹ máa bú. Oríṣiríṣi ẹ̀ la gbọ́. Oríṣiríṣi ẹ̀ la mọ̀. Kódà gbọ́ nínú àwọn kan, a gbọ́ pé wọ́n tún ti ń fowó ranú àwọn kan tó ń dìfẹ́ǹdì mùdírù. Ìyẹn ò ń sọ̀rọ̀ ìní. Wọ́n náà tún ń fún yẹn náà lówó. Wọ́n tún kódà wọ́n ní kó lọ wá ilé tó dáa, wọ́n fẹ́ ra ilé fún un. Kò sí ìta àgbọ̀. Ìyẹn dákẹ́, yẹn ń wò náà ni. Torí mo mọ̀ yìí pé Dawlatul Batil sáà, ìjọba òpùrọ́, wallahi àárín wákàtí kan náà ni. Wákàtí kan yẹn, ìwọ lè máa rò pé wákàtí táǹkà yìí ni, ìtumọ̀ ẹ̀ ni pé kò ní pẹ́. Wa dawlatul haqq ila yawmil qiyamah. Ṣùgbọ́n ìjọba òdodo yóò máa bẹ lọ títí di ọjọ́ ìgbéda kìyàmà ni. Ẹ lọ mọ̀ gbòòsí tó ń lọ, kò sọ pẹ́ṣẹ̀ tó ní kálukú ń ṣe, kò sí ìta àmọ̀ ń bẹ̀, gbogbo ẹ̀ la mọ̀. Wàláhi wal Qur'an lazim, kò sí ìta àmọ̀ ń bẹ̀ o. Tá a bá wá dákẹ́, tá a bá kàn sọ̀rọ̀, a kàn ń wò náà pé ẹ torí pé a mọ̀ yìí pé àtúbọ̀tán rú yín bẹ́ẹ̀ tí ẹ fẹ́ káyè gíga tọ́lọ́hun tó yá sí pé Ọlọ́hun ló ṣe é bẹ́ẹ̀ tẹ fẹ́ kó wálẹ̀, àtúbọ̀tán yóò lè ga, kò lè dà. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, níbo ni gbogbo wa wà ńgbà náà? Kò sẹ́ni kankan tó sọ̀rọ̀, kò sórúkọ tán pé mọ́ríkàsì tán, ilé ẹlẹ́bọ, ilé oníbídíà, ilé igbá, ilé àwo. Ṣán lè pélé bàbá tiẹ̀ bẹ́ẹ̀ kínú ẹ dùn? Wọ́n á lè pélé bàbá tí yín bẹ́ẹ̀ kínú yín dùn náà. Ṣèbínú yín dùn ńgbà tí wọ́n ń sọ̀rọ̀ sí mọ́ríkàsì ńgbà náà ni. Ó yá, ìyẹn tó wá jìnnà. Ẹnìkan ló jáde níwò tó pè rẹ̀ mufti, tó bẹ̀rẹ̀ sí ní àtàkì Sheikh Adam. Ẹ Sheikh Adam wọ́n lè padà láti Azhari ni, wọ́n ṣe kíní kan ni, igbá ni, mélòó ni wọ́n, kíní kan mọ̀, kí ni igbá, ó sọ oríṣiríṣi wíì. Wàláì mo sẹ́ndì fídíò ẹ̀ sí kan nú ara wọn tóun náà ń wíwì kú yìí sí lónìí, torí pé ah subhanallah, mo ní ẹ̀wọ̀n tẹ́lẹ̀ ìsọ̀rọ̀ tí markazi bá wá dìde lórí ọ̀rọ̀ yìí sìn, wọ́n á ní markazi láṣejù. Kò kó ọ̀rọ̀ yẹn jẹ dìsín dòní eléni, kò kó ọ̀rọ̀ yẹn jẹ pípọ̀ ọjà nígbà ọ̀rọ̀ tí mo sọ pa Sheikh Adamu à mi ò tó bẹ́ẹ̀. Ṣé ẹ̀mẹ́ tó ń jẹ́ Sheikh Adamu àrífín yìí máa pọ̀. Ṣé ẹ̀mẹ́ tó ń jẹ́ Sheikh Adamu ni? Ṣé ẹ̀rọ pàfà kékeré ni? Ẹ rò pé ó ṣe fi wé àfa kan nílẹ̀ Yorùbá ń bí ni? Kò sẹ́ńdẹ̀ lè fi wé Sheikh Adamu wé nílẹ̀ Yorùbá yìí, kò sí. Ṣé rò pé ìmọ̀ kékeré là ń sọ ni? Kò sí. Ẹjẹ́ bára wa sọ tọ̀rọ̀, ó tọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ yẹn máa dàbí pé bí èèyàn ń ṣe fáàrí àbí èèyàn ń gbé Sheikh Adam kọjá. Kò ó ṣe pé mi ò tí ì gbé wọn tó bó ṣe yẹ kí n gbé wọn gan. Mi ò tí ì rí wọn gbé bó ṣe yẹ kí n gbé wọn, pé bí mo tún ṣe lè gbé wọn yẹ, bí mo tún yẹ kí n ṣe ròyìn wọn lélẹ́yìí, mi ò rí gbé. Tábà sọ pé àbí torí pé ó jẹ́ bàbá wọn, ó jẹ́ àfa wọn ló ṣe ń gbé wọn báyìí. Ẹ̀yin náà ẹ̀sùn tọ̀hún tẹ́ fẹ́ fi wọn Sheikh Adam níbi ọ̀rọ̀ mímọ́ yìí. Tẹ́lómi máa fi bàbá rẹ̀ wé Sheikh Adam, bàbá wọn wí Sheikh Adam pé torí pé Sheikh Adam bẹ́ lòmíì, ọmọ ẹlòmíì lọ́rẹ̀ẹ́, àbọ̀ ọmọ ẹlòmíì ní kínní, kò túmọ̀ sí pé wọ́n ti wá dẹgbẹ́. Kò túmọ̀. Ẹ jẹ́ ká jẹ́ kó rí wá pé náà. Ó wá sọ gbogbo ohun tó fẹ́ sọ nípa Sheikh Adam. Mùdírù wá jáde, àwọn náà wá wọ́n kàn rárá fọ́n omi omi ní o pé ó yá, ìwọ tó ń bú bàbá mi, bàbá àwọn bàbá tiẹ̀ náà tó kọ́ ẹ́ ń kéwú, wọ́n ti mọ lélẹ̀, ẹ wá ló ń ṣàṣejù. Ah, ibi ò gbọ́rú ẹ̀rí láyé. Ṣé kó máa sọ̀rọ̀ ni? Kó má dífẹ́ǹdì bàbá rẹ̀, kó lajú lẹ̀, kẹ́ ẹ gbaṣọ yìí sí lára bàbá rẹ̀, kẹ́ ẹ gbà bọ́lẹ̀ láà. Rárá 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 rárá, wàláì rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wàláì àbòsí ni, àbòsí ńlá. Ẹ̀yin lẹ́ẹ̀lọ pé ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ pé ìwọ ló kọ́kọ́ sọ̀rọ̀ yìí o, tẹ́ni yìí bá wá jáde, ìwọ náà máa sọ̀rọ̀. Àwa yìí báyìí wáyìí, kò sí ọ̀rọ̀ kan tí mo jáde rí tí mo fèsì ẹ̀ tó já sí pé mo kàn mo ń fèsì ni. Mi ò kàn jáde pé mo wá lọ ń tọ́ ẹnìkan. Ẹni tí mo bá fèsì ọ̀rọ̀ fún pé mo kàn sọ̀rọ̀ bí àwọn sọ̀rọ̀ bínú, ẹni yẹn ní ìmọ̀ kó ti sọ̀rọ̀, kó sọ̀rọ̀ sí Sheikh Adam, àbó sọ̀rọ̀ sí Markaz, àbó sọ̀rọ̀ sí Mudirul Markaz, lẹ́rìí mi kí n jáde o. Wàláì mi ń tọ́jà, mo fi Al-Qur'an bùrà, mi ń tọ́jà, mi kàn dédé sọ̀rọ̀, mi dédé sọ̀rọ̀ o. Mi kàn dédé, mi dédé sọ̀rọ̀. Wàláì làrin èsì tí n bá fọ̀, èsì pé nìkan sọ̀rọ̀ ni ó fọ̀rọ̀ ránṣẹ́. Àwa bí ó kó òkúta ló sọ, àwa wá ju ògúnlùntù, ó tán. Èsì jẹ́ mi ò fọ̀ nìyẹn. Wọ́n ti pé màá kàn dédé lọ búyàn àbí nǹkan dédé lọ ṣe chai fún yàn láà, mi ò ṣe. So ìwọ tó bá rí wa pé aláṣejù ni, gbogbo ẹni tó bá sì tẹ́ bá sì rí pé tí bá ń sọ pé aláṣejù ni wọ́n jáde, ẹ lọ wo dáadáa, ọ̀tá ni, ẹni tí ò fẹ́ràn gíga ni, ẹni tó ń wá kí nǹkan bàjẹ́ ni. Irú ẹni sọ pé aláṣejù ni wọ́n jáde kíní kan. Mo fi ka orin pé la tagfalan sábàbal kalami wa waqtahu wal kayfa wal kam wal makana jamila. Má gbàgbé ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, má gbàgbé pé ibo lọ̀rọ̀ ti bẹ̀rẹ̀, ta ló kọ́kọ́ sọ̀rọ̀, walbadi wa azlam, ẹni tó sì kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà, tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ burúkú, òun lálábòsí. Wàláhì làdìm, òun lálábòsí. Mùdírù o, ẹni tó bá mọ mùdírù dáadáa, insanun tayyib ni mùdírù, èèyàn tó dáa parí, èèyàn tí ò fábòsí ni. Wàláhì, èèyàn tí ò fábòsí ara ni, èèyàn tí ò fẹ́yàn jẹ ni. Ẹ ọlọ́mọ náà ṣe dá wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò sí ní tó dáa kí gbogbo wa jọ ṣe gẹ́gẹ́ bí ọmọ ìyá nínú ẹ̀sìn Islam. Kò sí ní tó dáa tó ká ṣe mímọ́ o láàrin ara wa. Mímọ́ tá a bá jọ ṣe yẹn, òun ni yóò jẹ́ àjọ ṣe ọmọ ìyá, òun ni yóò jẹ́ àjọ ṣe ọmọ ìyá o. But Mùdírù ń fèsì ẹ ọ̀rọ̀ kan, Fẹ́ nìkan ṣé Mudiru lọ́kọ́ sọ̀rọ̀ ni? Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ ẹni kẹ́ kọ́kọ́ lọ bá wí. So tí Mudiru bá fèsì gẹ́gẹ́ bíi pé insanun alẹ́mì ni Mudiru, insanun alẹ́mì, bọ́lọ́hún ṣe ṣe bàbá rẹ̀ náà ní insanun alẹ́mì, lọ́lọ́hún ṣòun náà ní rajulun alẹ́mì, torí pé tó bá sọ tiẹ̀, òun la yóò tètè gbọ́. Ta ló mọ Dr. Nasiru tó ń sọ, tó ń bẹ̀rẹ̀ sí ní sọ ẹ má mọ̀ ọmọ lọ sí ní kíkún? Ta ló mọ̀? Tí ẹ bá ṣe pé ètò sọ yìí táwọn èèyàn rẹ̀, ah, ok, ẹ tó ń jẹ́ Dr. Nasiru ni, ta ló mọ̀? Man huwa? Àwọn Láìwọlá tóun náà ń sọ̀rọ̀ táwọn òun náà, ẹ mọ̀, èyí ó kàn máa rí yàn lára wípé why irú eléyìí sí Mudiru, irú eléyìí. Ó kè nígbà tí ó tiẹ̀ lè dùn, ó lè dùn ẹ̀yin pé wọ́n ní wọ́n sọ̀rọ̀ sí bàbá yín. Allahu yarhamu, ọlọ́ba ṣàlékún kẹ bàbá yín. Ní tó sì dára lójú ni pé bàbá Mudirul Markaz, mo sì dúró lé lórí, wọ́n bú bàbá yín. Wọ́n bú wọn. Ẹ má dọ̀rọ̀ rú náà. Irú Láyíwọlá yẹn lórí kútúbà, Mudiru ní rẹ́kọ̀dù gbogbo kútúbà wọn, ẹ lè rí kẹ́nìkan ṣẹ̀ wọ́n, kò ní í búyàn lórí kútúbà. Nínú ẹ̀yin àtòun, ta ló ń ṣe tawhid? Ẹlòmíì tó bá fẹ́ fọ èsì ọ̀rọ̀ orí kútúbà, gbogbo kútúbà rẹ̀ yóò mọ̀ fi fọ èsì ọ̀rọ̀. Èyí tó bú Mudiru níwò, orí kútúbà náà ló ti ń bú wọn. Láyíwọlá náà, orí kútúbà wọn ní Ìbàdàn náà lòun náà ti ń bú wọn. Táwa ló ń ṣe tawhid tó ní àkídà tó wà sọ̀híhà láàrin ìwọ àti Mudiru? Ẹ̀wọ̀n ní ilé kí ó tẹ̀sí àkídà ń bẹ̀. Ok, kí ni àkídà tẹ̀ ń practice? Táwa pé wọn wá rírú ẹ̀ Markaz, gbogbo kútúbà Mudiru, gbogbo ẹ̀, àìmọye ẹ̀ mo lè gbé jáde tí wọn náà máa gbọ́. Ṣé táìmù tó ń dèlé fún ọ̀pọ̀lọpọ̀, ṣé kò sẹ́ni tó ṣẹ̀ wọ́n ni tí wọ́n wá lè lo opportunity orí kútúbà yẹn, orí mímbàrí yẹn, tí wọ́n lè máa fi pèsè ọ̀rọ̀ ńbẹ̀? Láà lọ gbọ́ gbogbo kútúbà wọn, wàá rí pé kò ní bú ẹnìkan, kò ní bú ẹnìkan. Níjọ́ tí Láyíwọlá yẹn ti sọ̀rọ̀ mọ́ kan, wọ́n fi eléyìí náà, eléyìí wá sí pé láàrin àwa àti ẹ̀, a lè mọ tá lágbà. Láàrin àwa àti ẹ̀, a lè mọ tá lágbà. Eléyìí tí mo lérò, ok, ìwọ lè gbó kódà gbogbo àwọn ní máa dùn, mo lè kà àìmọye àwọn èèyàn tí wọ́n sọ pé wọ́n máa àtàkì Markaz dáadáa, tẹ́yìn sì ń gbà wọn lálejò ńbẹ̀. Ṣé ẹ bá wọn sọ̀rọ̀ pé ah, Markaz, agbọ́n tẹ́ sọ́n pa Markaz ń jò ní kò dáa, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, ọ̀rọ̀ tí ò dáa ni. Agbọ́n pa tẹ́ sọ́n pa Markaz ń jò ní, àyè wa náà níbẹ̀, àyè Markaz náà ní Madu, àyè Madu náà ní Markaz. Tó bá já sí pé ìfẹ́ yẹn bá ń bẹ ń bẹ lóòótọ́ o,
Ẹ dákun, ẹ̀yin ní kẹ́ check fóònù.
Tó bá já sí pé ìfẹ́ yẹn bá a ṣe pàpè mọ́ rẹ̀, tó bá já sí pé ó ń bẹ ń bẹ lóòótọ́, àwọn tí wọ́n bá àtàkì Markaz, ṣèbí wọ́n wá sí ọ̀dọ̀ yín, ẹ gbà wọn lálejò, ah, Madu la wà yìí, kíní kan ni. Ta ni ó rí ẹ tí ò ní sọ pé àwọn ẹni yìí ọ̀tá wa ni wọ́n? Àwọn èèyàn sọ pé no voice o.
Ọ̀tá wa ni wọ́n.
Ṣé lóòótọ́ ni?
Naam, gẹ́gẹ́ bí àwọn yẹn ní voice clear, dákun ẹ fóònù yẹn ni kẹ́ check torí Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, torí pé mi ní pẹ́ round up. Eléyìí tèmi ń sọ yìí, mo fi ń pe àwọn èèyàn ṣàkíyèsí nípa ẹ̀wù kan tó ti lọ, ẹ̀wù kan tó ti lọ, ẹ̀wù kan tó ti lọ. Ẹni àṣejù mọ́ríkàsì pọ̀, kí ló dé tàtàkì tẹ́ ń ṣe fún mọ́ríkàsì náà pọ̀? Mọ́ríkàsì ò dé tọ́ ẹnìkankan, mọ́ríkàsì ò dé tọ́ ẹnìkan ẹnìkan, mọ́ríkàsì ò ní tọ́jà ẹnìkan láyé. Àfẹni tó bá fi ìfẹ́ ẹnu àti ẹ̀tanú àti ọ̀tẹ̀ tó bá fi ń fi ẹnu àbùkù kan mọ́ríkàsì nìkan, tá èyí tí wọ́n sọ yìí ó ju ẹnu ẹ lọ. Ṣẹ́ni tó wá sọ yìí pé èyí tí wọ́n sọ yìí ju ẹnu ẹ lọ, òun ló wá yà aláṣejù. Ìgbà tóun ń sọ yìí tó ń sọ, kí ló dé tẹ́ ẹ̀ pé? Ẹ dákun, jábẹ̀rù Ọlọ́run. A lọ́ta kankan tá a fẹ́ bẹ́ẹ̀ nìkankan ṣe. N tá a fẹ́ ni pé ẹ gbé oníkálukú sípò tó wà. Kọ́mọṣẹ́ mọ́ péré ẹ̀ lọ́gàá, kọ́gàá mọ́ kọ́gàá náà kó fún ọmọṣẹ́ níwọ̀ rẹ̀, kóníkálukú mọ̀ wọn ara ẹ̀, kóníkálukú mọ ipò tọ́lọ́hún tó sí, ká gba kádàrá lára ara wa. Bọ́lọ̀ ṣe ṣe mọ́ríkàzì ni, bọ́lọ̀ ṣe ṣe máàdù lélẹ̀, bọ́lọ̀ ṣe ṣe lè kéwú báyìí ni, bọ́lọ̀ ṣe ṣe lè kéwú báyìí ni. Kò sí tó da ká fìfẹ́ lò, bọ̀tì ìfẹ́ tó bá ti mú àbòsí dání, àfi ká yẹra ni. Wakiltu lil khilli kama kala li ala wafa ilkaili aw bakhsihi walam ukhassiruhu wa sharrul wara man yawmu akhsaru min amsi walastu bil mujibi haqqan liman la yujibu al haqqa ala nafsihi. Kí ló dé? Afáwa kan, ọlọ́mọba mi lọ́rẹ̀ mi wọn, ọlọ́mọba mi ṣàlékún mọ̀nà wọn. Afáwa tí wọ́n ń bẹ ní Àjáyè tán ní ilé kéwú Nun wal Qalam, afáwa Zaituni, wọ́n sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn sì gba omijé lójú mi. Afáwa Zaituni yẹn, kódà àwọn gan wọ́n ń kóra wọn mọ́ pé àwọn kò yọ àwọn náà lẹ̀ o. Ọ̀rọ̀ yẹn gbomijé lójú mi nípa ọ̀rọ̀ bí àwa Yorùbá ṣe ya aláìmoore sí. Àwa Yorùbá aláìmoore ni wá. Pé kò sí bó ṣe lè ṣoore fún Yorùbá, yóò padà fi bí san ẹ́ ni. Ẹnu kódà mo rò pé mo share fídíò yẹn, ẹnu àfáwà Zaituni ni mo ti gbọ́. Kò sí bó ṣe lè ṣe oore fún Yorùbá, nípa Haúsá, tẹ bá ṣoore fún Haúsá, àbẹ ṣoore fún Fúlàní, Fúlàní ó wá bí ó ṣe san oore yẹn fún ẹ padà, yóò san oore yẹn fún ẹ, yóò tún máa sọ fún àwọn àrọ́mọdọ́mọ ẹ lọ. Bẹ́ẹ̀ náà làwùsá. Ṣùgbọ́n àwa Yorùbá ayáláìbùtùlù ni wá, ayáláìmoore. Bí èèyàn bá ṣoore kan kékeré kan fún eré kan, eré kan wà ní, kí ni tó ṣe? Kí wá ló ṣe? Tí wọn nìkan ló wá kọ́ ṣoore fún yàn ni? Ó ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Ọlọ́run ló mọ iye ọmọ tí Sheikh Adamu ṣoore fún táwọn ń fi bí sún Sheikh Adamu lónìí. Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tí Sheikh Adamu ti bá wọn dálé kí wọ́n lẹ̀ táwọn ń fi bí sún Sheikh Adamu lónìí. Ṣé ní tó yẹ ká fi máa san fún Sheikh Adamu ni? Aláìmoore ni Yorùbá. Kíní yẹn ti ń bẹ nínú ẹ̀jẹ̀ Yorùbá ní pé ká máa ya aláìmoore sẹ́ni tá a bá ti rí orí lọ́dún ẹ̀ rí. Kò sí nínú láìfí kí Máàdù sọ yí pé Markazi Mathalu làálàá ni wọ́n jẹ́ fáwọn. Láìfí wo ló wà ń bẹ̀? Tí wọ́n bá táníyàn wọ́n bá dá wípé á àníyàn wa dá, Markaz innahu al-mathalu al-a'la, kí wọ́n sọ bẹ́ẹ̀. Yá impact Markaz o lára madu ò kéré, kò pamọ́ sẹ́nìkan, kò pamọ́ sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó wà nù àkọọ́lẹ̀, ó wà nù tàn. Kódà àwọn pòfẹ́sọ̀ wa Muibi, ṣé Muibi náà ni nínú ọmọ madu ni wọ́n bá ṣe kọ́lẹ̀ náà nìyẹn, impact Markaz lára madu kò sábúrú ń bẹ́ẹ̀. Sheikh Adamu náà kọ tírà min huna nasha'tu wa hakadha ta'allamtu hatta takharrajtu. Àwọn náà kọ tírà níbi táwọn náà ti dìde lélẹ́yìí, àfa tó kọ́ àwọn lélẹ́yìí, bàbá wa ẹ̀sìn níbi wa, àfa tó kọ́ àwọn lélẹ́yìí, bàbá wa Sheikh Umar Abu Haji, àfa tó kọ́ àwọn lélẹ́yìí, bàbá wa Adamu Namaji. Bàbá tún ṣàǹfààní nílẹ̀ Lárúbáwá. Bàbá ní ashkuruhum, bàbá ní dáhìmán ashkuruhum, èmi ò máa dúpẹ́ o ìdáadáa tí wọ́n ṣe fún mi. Wà ìmáàtù tán bá tún kú, ashkuru ahlahum, èyí tún máa dúpẹ́ àwọn, èyí máa dúpẹ́ fáwọn ará ilé wọn. Ṣé Ádámù náà kọ́, ó wà nínú tíra wọn Hasadul Munasabat, wọ́n kọ́ lẹ̀ báyìí ni ọ̀rọ̀ bàbá ni. Hasadul Munasabat ó wà nínú ọ̀rọ̀ bàbá. Ṣé Ádámù náà dúpẹ́ fáwọn táwọn náà gbà lọ́wọ́ wọn. Wọ́n sì kọ́ lẹ́nu tíra pé àwọn tán táwọn wọ́n dẹ̀ tún kọ́lẹ̀ pé ibi táwọn ti gba tẹ́ḿpìlẹ̀tì markazi lélẹ́yìí o, manhaju markazi Azhari ni. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ Azhari síbẹ̀. Kò sábúrú téèyàn bá gba manhaju lọ́wọ́ markazi pé táwọn fi bẹ̀rẹ̀ lè kíwọ́ àwọn lélẹ́yìí. Kódà ààrẹ lómi fi wá sí pé àwọn ọmọ markazi ló fi bẹ̀rẹ̀ lè kíwọ́ ẹ̀, ọ̀tá ló mú markazi lónìí. Ó bẹ̀ ó wà ńlọrin, irú ẹ̀ pọ̀ ńlọrin, irú ẹ̀ pọ̀ ńlẹ̀ Yorùbá. Kí ló dé tó yá sí pé àwọn ọmọ Yorùbá yà láì moore, tá a fẹ́ moore fún ẹni tó bá ṣe dáadáa fún wa, ó wà nú ẹ̀jẹ̀ wa. Kò sẹ́ni tí ò bá wí o. Gẹ́gẹ́ bí àfáwà Zètúní ṣe sọ pé ó bá wọn náà wí, èmi tèmi náà ń sọ yìí, ó ń bèmí náà wí. Tí wọn náà mọ̀ pé ó ń bá wọn. Ẹ jẹ́ ká mọ̀ ara wa fa. Ẹ jẹ́ ká mọ̀ ara, ẹ jẹ́ mọ̀ ara, ẹ jẹ́ mọ̀ ara. Markazi ò kéré. Kí lẹ́yìn fi markazi pé? Ṣé ẹ rò pé mùdírù ń fi nǹkan míì rán gbèsè ayé wọn ni? Iṣẹ́ bàbá wọn ni wọ́n rán. Wọ́n fi wọ́n ibi ipò tán àyẹ̀wò wọ́n fi kówó jọ, wọ́n fi ṣe nǹkan míì. Ẹ wo markazi, wọ́n wá markazi gan, wọ́n náà wò pé tọmọ mi bá wà ń bẹ́ẹ̀ yóò máa ṣe nǹkan ẹ̀ sápò ara ẹ̀ ni. A gbọ́ formation ọ̀pọ̀lọpọ̀ yín náà, a gbọ́ ọ̀pọ̀lọpọ̀ pé gbogbo bí bàbá yín ṣe fi ilẹ̀ náà ló wà dì sí i. Ẹ wo mùdírù markazi náà, bàbá wọn fi markazi lẹ̀ fún wọn, wọ́n sì ń improve àyè yẹn, wọ́n sì ń mọlé lórí. Ẹ wo gbogbo àṣeyọrí yẹn láti thanawi ó ní diplom, láti diplom ó ti ní jamia nísìn, ó ti ní yunifásitì nísìn. Tẹ́ ẹ bá dé markazi nísìn, in tí ó ṣẹ́kù nínú ọwọ́ Sheikh Adam tí mo lè rò pé ó ṣẹ́kù nínú ọwọ́ Sheikh Adam nínú markazi yẹn, bóyá mọ́ṣáláṣí, bóyá mọ́ṣáláṣí, bóyá ọwọ́ Sheikh Adam lélẹ̀, Sheikh Adam ló ṣe léyìí o, bóyá mọ́ṣáláṣí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó kù mùdírù ló kọ́. Àwọn mọ̀bání tó jẹ́ kọ̀dímọ̀ wọ́n ti wó, wọ́n ti tún, wọ́n ti kọ́ tuntun. Àwọn míì wà ń bẹ̀ tí wọ́n ti commission tó wà ń bẹ̀ dì sí.
Ó mọ kó fowó máa lọ dá kọ́ńpìnì kan lẹ́nà. Ó mọ kó fowó máa lọ fi ṣe àwọn nǹkan tó já sí pé n táwọn ọmọ mi ẹ, àwọn ọmọ tiẹ̀ náà dé bá lélẹ́yìí náà. Kò ṣe nǹkan pé àwọn ọmọ mi ló fẹ́ jogún ẹ̀. Kò ṣe àwọn ọmọ mi ló fẹ́ jogún ẹ̀ lẹ́. Òun ń ṣe pé ìfẹ́ kéèyàn fẹ́ràn bàbá èèyàn dé level yẹn. Àtà àwa yìí tiẹ̀ mọ̀ àìmọye owó mi tí wọ́n yẹ pé owó wọn pásánà tí wọ́n fún wọn, wọ́n ní ẹlẹ́dàá sí Markaz. Táwọn náà wàá fẹ́ dá tiwọn lẹ̀, ṣé Markaz ò sí ní fọ́? Gẹ́gẹ́ bá yẹn ń jẹ́ mùdírù lọ́wọ́lọ́wọ́ yẹn, wọ́n mọ bí wọ́n ṣe dá tiwọn lẹ̀, Markaz ó sì fọ́. But ìfẹ́ tí wọ́n ní sí bàbá tó bí wọn, ìfẹ́ tí wọ́n ní sí bàbá tó bí wọn, òun ló jẹ́ kán máa rí ṣe bọ́n ṣe ń ṣe yẹn. Téèyàn bá fẹ́ràn bàbá rẹ̀, kò ní rí ṣe, kò ní ṣe iṣẹ́ lórí orí pa bàbá yẹn. Yóò máa ṣe lórí orí pa bàbá mi ni, àbí lórí ara tiẹ̀ gan. Yóò máa ṣe lórí ara tiẹ̀ pé á ẹ wo bàbá kú ti kú, ẹ jẹ́ kí èmi náà ṣe tèmi fúnra mi o. Gbogbo nǹkan tó bá ń kórè báyìí, ọ̀dọ̀ tiẹ̀ ni yóò máa darí ẹ̀ sí. A rí nínú àwọn ọmọ táwọn bàbá wọn fi lè kéwúlẹ̀ tó ń ṣerú ẹ̀ dì sí i rẹpẹtẹ. Kò ń ṣọ̀nà kan o, ó pọ̀, ó pọ̀ rẹpẹtẹ. Dájú pé ní tí bàbá wọn filẹ̀, wọ́n á rí nǹkan kan ṣe lé lórí. Gbogbo ohun tó yẹ kó máa wá síbi ilé kéwú yẹn àbí nǹkan tí ilé kéwú yẹn tó ń rí, ọ̀dọ̀ ara ẹ̀ ló lọ ń darí ẹ̀ sí. Tá a bá lè ráwọn àpèjúwe àwọn díẹ̀ díẹ̀ láàrin pé eléyìí, eléyìí ó fẹ́ràn abẹ́, eléyìí fẹ́ràn abẹ́, torí bí tí bàbá rẹ̀ wa naktubu ma qaddamu wa atharahu, àtharu tí bàbá yẹn fi kalẹ̀ tí wọ́n mójútó yẹn, yóò mọ túmọ̀ sí pé ọmọ eléyìí fẹ́ràn bàbá ẹ̀, eléyìí o, ó fẹ́ràn bàbá ẹ̀. Ṣé bí Mùdírù ṣe ń ṣe ẹ̀yìn bàbá rẹ̀ yìí, tí ń tún nǹkan bàbá rẹ̀ yìí ṣe, sóun ló ń bí ọ̀pọ̀lọpọ̀ nínú ni? Ṣé tàjátù wàláì wá Markaz, wàláì wá Markaz, kò sẹ́ni tí ó lè wọ́n náà wá wò. Yàtọ̀ sí mọ̀bá ní o, ọ̀rọ̀ mọ̀bá ní nìkan kọ́, ọ̀rọ̀ buildings nìkan kọ́ léyìí o. Ọ̀rọ̀ buildings tó bá wọnú printing press Markaz, tó bá wọnú printing press Markaz, ó tó ń tẹ́lómi fi ń lo gbogbo ìgbésí ayé ẹ̀ tó. Bẹ́ẹ̀rù Markaz wọ printing press Markaz, ó rò pé ẹnu kan wo building lásán nìkan ló pé ni. Ìkan la commission jò ní yìí, language laboratory, pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn àwọn míì kan, àwọn míì náà tún ti ń lọ, tá a gbé jáde láìpẹ́ yìí, tá a ti ń ṣe lórí project kan, mi ò ní sọ yẹn, tá a ti ń ṣe tí ó tún jáde. Kò ń ṣe mílíọ̀nù kékeré. Kí ló pé? Ṣe eléyìí ọmọ kan máa ṣeré eléyìí fún bàbá rẹ̀, inú bàbá rẹ̀ ò ní dùn bí tó wà lọ́hùn. Àbẹ́yẹ̀ ò ní jowú ẹ pé ẹni tó bá fẹ́ràn bàbá rẹ̀, irú mùdírù yìí ló yẹ kó jowú pé á jẹ ọba wo ló ṣe rí ṣe. Wọ́n ní látàjà bá ẹ́ kíní kan bàbá fàájà bá ń kayfa nàjà. Ẹni tó sorí ibú wọ́n jọ ṣe é lè mọ̀ bóyá sorí ibú o, bọ̀tẹ́ ẹni tó yege, ẹni tó yege ni kó jẹ́ kó ṣe é lè mọ̀ báwo ló ṣe yege yẹn, báwo ló ṣe succeed. Gbogbo àwọn tó ń pera wọn lọ́mọ àfa, ọmọ àfa lónìí, tẹ́ ẹ bá fẹ́ mọ bá ṣe dá sí, ẹ lọ wọlé wọn, báwo náà ṣe ṣẹ̀yìn bàbá wọn, báwo náà ṣe ṣẹ̀yìn bàbá wọn, bó bá ṣe ṣẹ̀yìn bàbá ẹ̀ lẹ́sẹ̀ mọ̀rú ọmọ tó jẹ́.
Bẹ́ẹ̀ ni, tó bá ṣe ṣẹ̀yìn bàbá ẹ̀ lẹ́sẹ̀ mọ̀rú ọmọ tó jẹ́. Mo yẹ sọ̀rọ̀ yẹn, mi ò ní túlẹ̀, ó ti yí ọ̀pọ̀lọpọ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá ń sọ pé mùdírù, ẹ̀yin náà máa sọ̀rọ̀ sí márkàzì. Gbogbo bá ṣe ń gbé wá, tó bá ń ju òkò, ìwọ náà máa rí kùmbúlà. Tó bá ṣe ń ju òkò, ìwọ náà máa rí kùmbúlà. Táàrú àyè bá sọ ká fẹ́ para yẹn sí Ọlọ́run, àwa náà fẹ́ ṣẹ́kù bóyá bóun náà ṣe ń ṣẹ́kù ni. Àwa náà fẹ́ dàbí ẹ̀ ni. Tá a bá torí pé a fẹ́ para wa síbi ìfẹ́ rẹ̀. Ẹlòmíín sọ pé asọ́dọ̀ Ọlọ́run, sọ́dọ̀ Ọlọ́run báwo? Ìwọ náà ṣe táwọn èèyàn ó mọ, èyí táwọn èèyàn fi sọ̀wọ́ náà dọ́lọ́run. Tí wọ́n ní èèyàn yìí dáa, èèyàn dáadáa ni. Ó ṣe ṣe kídímọ́. Tá a bá ń ṣe kídímọ́ mùdúrú là ń ṣe mùdúrú kí mùdúrú tá à ń ṣe pẹ́pẹ́ fúrú tá à ń ṣe gbogbo ẹ̀. Àwọn ọmọ ipá wa ti rí dáadáa kan lára ẹ̀ tá a fi ń ṣe uswatun hasana, tá a fi ń ṣe àríkọ́ṣe dáadáa. Torí àwa náà fẹ́ dàbí ẹ̀ lọ́jọ́ iwájú, làwọn náà fi ń ṣe báyìí ń ṣe. Tó bá ṣe yẹn burúkú kan ni, àwọn máa ṣe bá ṣe ń ṣe yẹn. Àwọn náà gbádùn. Bá ṣe yẹn burúkú kan ni, àwọn ò ti jẹ́ kán mọ̀ pé yẹn burúkú ni wọ́n. A máa rí i pé ìsẹ́nu ń tọ́.